Ńlá wà yìí. Lóòótọ́ ni ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní ká máa rántí àwọn tó ti lọ nù wa. Ó wà important. Ní last year when we are here, àwa pẹ̀lú ṣúgà ni. Sábà kémi sọmọ Ìbàdàn, mi ò mọ̀ wá tí ń hù, mo sì máa ti ń ṣe ẹ̀yin ni ẹ máa tú yín wò káàkiri. Àbẹ́yẹ táwọn sọ fún yín ni pé Anabi wa Muhammad
Sallallahu alaihi wasallam.
Anabi ní àwọn òkú yín tó bá ti kú, ẹ máa rántí àyídá wọn mọ́ o, torí pé bí wọ́n lọ ẹ̀yin náà ń bọ̀ ń bẹ̀. Ntẹ́ bá ṣe lẹ́yìn ẹni ọlọ́ni wọ́n ṣe lẹ́yìn ẹ̀yin náà. Ọlọ́run bá a fi rí jẹ ṣúgà.
Àmín.
Ọlá pé bọ́bá tiẹ̀ jẹ́ pé kírísítẹ́nì náà ni, ó sì wá ìjòkó mùsùlùmí nù Ramadana all the way from Abuja nítorí ìjòkó Ramadana, ó sì wá, ó sì dùn everybody nínú yà yìí. Ọlọ́run kèfèrí tiẹ̀ ní kìí ṣe tiwa, àwa náà mọ bọ́lá láǹdì sí yá láǹdì sí ibi tí ó dáa.
Àmín.
Ọlọ́run bá wa fẹ́ríjì.
Àmín.
Àtàwọn tó ti wá tó ti tún wá bẹ́ẹ̀.
Àmín.
Àwọn tó promise wa lówó jọ́nà pọ̀, ṣúgà òun fún wa tiẹ̀ ni, àmọ́ ńgbà tó yá, Minister of Communication Alhaji wa Shitu, ọlọ́mọdé ọ̀dà fún ọlọ́mọ ní pàtí ẹ̀jẹ̀.
Àmín.
Yọjà àwọn ọmọ rẹ̀ ọ̀làlùbáríkà.
Àmín.
Èmi ọ̀kọ́kọ́ rówó ọjọ́ kejì, ẹ sì lẹ́ fún wa lówó, ẹ sì gba pé tó dùn mí dùn pé ẹ tún wá gba àkáǹtì nàmbà mi. Ìjọ kẹta àárín kankan, àti náà ti ṣúgà tán. Ìjọ kẹrin àárín kankan, ń di alẹ́ ẹjọ́ kẹrin, fóònù mi kan dùn ní bá wò mọ́ Shitu mínísítà kìíní 100,000. Ọlọ́run mọ́sàbá ń ṣe dáadáa fún ó sí kàlùkáwà ní o.
Àmín.
Tọ́ ọ̀rẹ́ ká rojọ́ fún yín. Bàbá wa ìmáàmù, lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ tí ń wò mí, tẹ́mi náà ń wò yín, mo ti wí lọ́dún tó kọjá nù, yín tún wò yín báyìí lọ́dún tó ń bọ̀.
Àmín.
Ẹ dákun, ẹ jẹ́ kí á mi ọmọ já àdúrà wa.
Allahumma àmín.
Àwọn olóṣèlú bẹ láàrin wa ní Alhaji wa Mọ́fì ni, àwa pẹ̀lú ẹ̀ ní lọ́dọọdún. Ẹ̀yin Allahu Nur, ẹ má gbàgbé àdúrà àwọn tá à ń pè tí ń dá wa lóhùn lórí ìjókòó yìí. Ẹ máa ṣàdúrà wọn dáadáa. Mọ́fì ni àwa ẹ sì bá ń bíbà yìí ni inú kóhun ó dé kọ́mọ́ tí ìpẹ́ kémi ó dé. Èmi wá fọgbọ́n sí tèmi lọ́dún yìí pé èmi ò lè máa jókòó kalẹ̀ kí gbogbo òfurọ́ máa ronú. Ọwọ́ tẹ ẹ̀rí tá à ń bọ̀ wọn kẹ eríṣiríṣi ọwọ́, ẹlòmíì kì í tiẹ̀ bọ́ sẹ́ láàárọ̀ ń bọ̀ wẹ̀ tán, ẹlòmíì fi tiẹ̀ yí ẹ̀ sìgìdì nígbà tó jáde láàárọ̀, ẹlòmíì lọ́ọ́ fi tiẹ̀ bá sọ pupa. Èmi sábà bọ ọwọ́ wọ́ ọwọ́ máa bọwọ́ lẹ́mẹ̀wá wọn. Mo ti wá dìbò lọ́dún yìí. Níbi wọn bá ti pè mí táwa ní ẹ̀rágùn abẹ́kẹ́ ìdílé aago 3 gẹ́gẹ́ ọ̀dàgùn 4:30 tó débẹ̀. Mo ti dọ́gbọ́n sí báyìí. Abalaji Mọ́fì yóò ti jókòó sí báyìí, tòun ti gbogbo bọ́lá wọn ti sẹ́nu ayé lónìí. Inú àwọn òṣèlú ọ̀kan ni Mọ́fì, wàláyé ọ̀kan ni. Ọba rẹ̀ rẹ̀ ńlẹ̀ fọlọ́hún. Ẹ̀yin bàbá, ó ti rẹ̀ rẹ̀ ńlẹ̀ fọlọ́hún nù ni pẹ̀lú gbogbo kòtọ́ wà ní. Ó ti dẹ́kun kọ́ran yẹn wá pé lọ́wọ́ bá dásìkò tó bá ń pè wá pé kánáwó dákun lọ́ọ́ fún ọ ní kínní. Àmọ́ Ọlọ́run tó sọ́nà púpọ̀. Bàbá ẹ̀rí ọlọ́mọ àlùbáríkà ní mọ́bì gbogbo tọ́ba tó kù tọ́ba tó ń bọ́ lọ́wọ́ sọ nínú Ọlọ́run wọlé gbogbo ẹ̀ tó dúró ìta àmọ́jọ́ wọn bíra wa, Ọlọ́run fi ta ọ̀rọ̀ rẹ̀.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Allahumma àmín.
Bàbá wa àfa wa àgbà gbogbo wa, bàbá wa Arádẹ̀mí, àwọn ni èyí wá ń bí wọn ké bàbá wa Arádẹ̀mí èyí ṣe tẹ́ ẹ wá kọ́ bí mi ẹ wá wọ jàlábí àbá wá sí wọn làwọn náà fẹ́ máa ṣe bí ètè ṣe ni. Mo ní ṣe rí ìta àwọn òun ti wúwo jù, ó wúwo púpọ̀ bẹ́ẹ̀ jẹ́ àwọn máa ka lẹ́ẹ̀mẹ́wàá, àmọ́ jàlábíà ó jókòó rẹ ni, kò sí wàhálà. Bàbá wa Arádẹ̀mí, Ọlọ́run wọlá ìṣirò ara rẹ̀, ojú òní tì í.
Àmín.
Ara òní ní.
Àmín.
Ilé yín ò ní kan.
Àmín.
Ọ̀nà yín ò ní dàrú.
Àmín.
Yóò da fáwọn ọmọ yín ju ti yín lọ.
Àmín.
Ẹni bá sáámi ọlọ́wọ́ gbà bẹ́ẹ̀ fún.
Allahumma àmín.
Ọbẹ̀ látọ̀dọ̀ bàbá wa ọ̀rẹ́ mi Ọ̀rẹ́ mi ni àwọn èyí sọ ọ̀rẹ́ mi, ìyàwó wọn lọ̀rẹ́ mi, ìyàwó wọn ló ju ìfẹ́ mi sọ́kàn tiwọn. Ìyàwó wọn ló jẹ́ kí wọ́n fẹ́ràn mi. Ẹ̀rí òun mo ní kó wá kí mi tí mo ṣàdúrà fún yìí. Bàbá wa dáadáa wá àfa wa dà máa wá dákọ̀ àwọn tí ń fọwọ́ kàn yìí. Àwọn yẹn cherish kéèyàn dákọ̀ àwọn. Kí ló
Chairman ìjókòó ní ìlú ni.
Ṣáàmánì ìjókòó wa ní Allahu Nuru tọdún yìí.
Isiaka Babatunde Gbàdámọ́sí Ibà.
Bàbá wa Isahaka Babatunde Gbàdámásí Ibà Ibà o. Bàbá wa Alamaliyaki Abiola Alamaliyakini yàyà bọ́lọ́ wà ní Alukurani Alamaliyakini Alamaliyakini la ilaha àwọn ti mú yín yé la ilaha illallah èsì ní ran yín létí. Bàbá wa àjọmọ́ wà níyì ni bàbá lọ́jà ní Alhaji Abdullahi èyí sì tẹ̀ máa pè ya lọ́jà náà sí ẹ̀yẹ jókòó lẹ̀. Àfa wa yìí kọ́ Alhaji Ismail Ọ̀kẹ́ tatúni Ògúngbayì. Bàbá wa ẹ̀yin náà ń bá ẹlẹ́rìí ògún wo ẹ sì máa pa ẹlẹ́rìí pẹ̀lú àwọn orúkọ Ògúngbayì nítorí pé bàbá kónábò yóò yọ ó kọ́ bàbá wa tó ń gbọ́ ọ̀rẹ́ mi nù ọ̀rẹ́ o jẹ́ fẹ́ wá kí mi báyìí ìmọ̀ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jáde wá kí mi ọ̀rẹ́ mi dáadáa nù. Ọlọ́run jọ dáa fún ọ. Ó ní mo láìkì yín púpọ̀. Ọlọ́run àwọn fẹ́ràn wọn náà yóò sì fẹ́ràn àwọn ọmọ rẹ. Ẹ fowó lẹ̀ mi ò fẹ́ràn owó tó àwọn fowó lẹ̀ fowó lẹ̀. Mo ti kí mọ́fì lẹ́ẹ̀kan, mo tún wá tó kí mo wá kí gbogbo ẹ̀yin jàǹkàn jàǹkàn jàǹkàn. Ọ̀rẹ́ mi yìí ni Màrúfù Adéníran ní Mọ́níyà Oríjà lágbára Ọlọ́run oríire ọmọ jà fún ọ.
Àmín.
Ẹ̀dá ni ọmọ jà fún ọ.
Àmín.
Ìwọ náà máa jà fúnra rẹ.
Àmín.
Dáadáa tó o bá ṣe ọmọ jà fún ọ.
Àmín.
Ó kí bàbá wa àgbàlagbà àánú lẹ́gbẹ̀ẹ́ rẹ Ọlọ́run àgbàdua yín. Gbogbo ẹni tó bá wò bẹ́ẹ̀ ẹ̀yin ìyá wa Alájà wa Fáwùsàtù Ọlọ́run kẹ́mi Ọlọ́run ọmọ kẹ́yìn ìyá lọ́jà nù tatún ni.
Alájà Sẹ̀rífàtù Mọ́nìdọ̀tì.
Alájà wa Sharifatu Mọ́nìdọ̀tì.
Alájà Ọláníyì Àwẹ̀.
Alájà Ọláníyì Àwẹ̀.
Alájà Abibatu Adélakùn.
Alájà wa Habiba Adélakùn.
Alájà Fatima Ìyá Aisha.
Ẹ afa yìí ṣe yálà ya jálàbí ó ti mú kọ gbogbo àwọn obìnrin àwọn jálàbí ni ó tó Ọlọ́run ti gbọ́ yòókù. Mo kí ráìdù wa lọ́dọọdún ẹ̀rí lọ́dọọdún ni àáfà ńláńlá nífa tẹ̀ ń bá ń gbọ́n tí ń jáde lẹ́nu ẹ̀ ẹ̀ sì mà bá àáfà ni. Àmọ́ ní aláwù nùrù yìí yóò sì wá gbogbo mímọ́ rẹ̀ yóò sọ̀rọ̀ àfipamọ́ yóò máa kí kálukú ẹ̀ káàbọ̀ ẹ̀ wọ́n ní ká àáfà àwọn kan máa wọlé wọ́n ní àáfà sì ni Ọlọ́run wọlé àríre nílẹ̀ tọ́lọ̀ ń pọ̀ àáfà wa Abdulhakeem Gold abájọ nǹkan tó wù yìí gan ní àfàǹbájọ kọ lágbára Ọlọ́run òde tó lọ tó ka àbùkù Ọlọ́run ò ní jẹ́ òde bẹ̀.
Àmín.
Gbogbo ọmọ tó bá kọ́ ní kéwú Ọlọ́run jẹ́ wọn fún àlùbáríkà dá wọn mọ̀.
Allahumma àmín.
Ẹni bá sáámi fún ẹ̀yin náà wà ní Jánnà.
Àmín.
Ìdílé ọmọ ìyá mi, ìdílé ọmọ ìyá mi, gbogbo ẹ̀yin tẹ́ wá wò wá ẹlòmíì gbọ́ pé Buhari Musa ni wọ́n pè ó sì wá. Ẹlòmíì rí mi tí mo sọ̀kalẹ̀ nínú mọ́tò bẹ́ẹ̀ wọ́n súnmẹ́ka ní ó lè ọ̀gbọ́ ó tún gba Buhari bá lọ kí tó tún so bàtà ó sì tẹ̀lé wa lẹ́yìn súnmẹ́ka sí ni.
Allah.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run lára wa torí èmi kọ́ lẹ fẹ́ràn ìdá ìdá rárá ọ̀rọ̀ Ọlọ́run lẹ fẹ́ràn lára mi. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bẹ́ẹ̀ táàjọ ń pàdé ní ìlọ́dọọdún ní tẹ́ bá ń tẹ́ ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run yóò sì máa ṣe fún un.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Allahumma àmín.
Ọlọ́run ò ní fi èyí ṣe àṣemọ́ gbogbo wa o.
Àmín.
Ọlọ́run mọ́ sì ṣèyí lágbà máa wẹ̀ fún wa o.
Àmín.
Èyí tá a bá sì gbà náà Ọlọ́run tẹ́wọ́ gbà fún wa.
Àmín.
Ẹlòmíín bẹ bàbá wa sẹ́mà ẹ̀kọ́ kan pẹ̀lú mọ́ínmọ́ín ẹyọ kan iná ló fi sínú ó sì mú gàárì pẹ̀lú bóyá ìlú ẹja nísàárì la ìlà ìwọ sì jẹ yẹn adìẹ.
Adìẹ ní ẹran ìgbẹ́ ní wọ́n tún kó tíì fún ọ gbogbo ẹ̀. Ọlọ́run wá ń wọ̀ ọ́ níran ẹni ọ̀jẹ̀ kọ̀ọ̀kan, Ọlọ́run wá gba àwẹ̀ tiẹ̀. Ìwọ tí wọ́n tó dòdò papọ̀ mọ́ búrẹ́dì sí tó owó gbogbo ẹ̀ tó tún darí asámú tó tún jẹ̀, Ọlọ́run wá pé ìní yìí ń gbà.
Allah.
Ẹja tẹ wa méjèèjì àwa mùsùlùmí, Ọlọ́run o, àwẹ̀ là ń gbà yìí, má dàlú wàhálà yà Ọlọ́run.
Àmín.
Wọ́n kọ́ lé wa lọ́wọ́ o.
Allahumma àmín.
Gbogbo ẹ̀yin àfa sùmùrà, mo kí yín o, Ọlọ́run jọ da fún yín o.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ máa ní nǹkan lọ́wọ́ bí àgádágodo, àkábá, nǹkan kan, mo kí yín, mo kí yín o. Òwòjọ́ tó ti ń gbé àkábá kí bó o ti rí náà lórí wọn bẹ́ẹ̀ bá ń wọ ọ yàtọ̀ sí wèrè ọjọ́ ju gbogbo wọn nínú kó di mọ́lọ́ àkábá ò sí o. Gbogbo àwọn tó fẹ́ tí wọ́n ṣe òṣèlú tó kọjá lọ yìí, ẹni wọ́n fẹ́ jẹ gómìnà, Ọlọ́run ló mọ iye ilé agbára tí wọ́n mú ẹlòmíì wọ̀. Ọlọ́run wo Mákindé ràn pé ìwọ sábà wò wọ́n, ìwọ lọ́ọ́ wọ ọbẹ̀. Bàbá tí wọ́n láwọn òdùkọ̀ kankan mọ́, ọba dámọ̀ ọ̀dà bá àtẹ́bọ̀yẹ̀ bá rí ọlá yóò tó wá mi. Àwọn bàbá yín tàná wọn láwọn ọ̀wá kankan mọ́, bàbá ti lò yìí tán. Àgbàdá tó wo gbọ́sà tá a tún ní pé wọ́n wá sí détọ̀. Ọlọ́run wá léyìí tó wí ni mo gbà kọ́ sáyè mọ́. Ọlọ́run ní tó bàbá wa sábà bẹ́ẹ̀ bá wo ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, bẹ́ẹ̀ bá wo gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, anywhere in the world, mo travel there, mo ṣe darí wọlé láti abroad báyìí ni. Ìgbà mo kọ́ sọ̀kalẹ̀ Germany báyìí tí mo wo ìlú lọ, mo ní ṣé ẹ lọ́wọ́ tí mo ká mérí báyìí, èpè mo mọ̀ fẹsẹ̀. Mo ní ha, ìjọba Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ gbé Nàìjíríà dání, tẹ́ ń pàṣẹ fún wa ń bẹ̀, tá ń gbẹ̀yìn ní ìjọba wa, ìwà káwọ́ kò lérí. Mo ní ìlú ni mo wà yìí, ẹ̀ wo airport ní Hamburg, Hamburg airport, la ilaha illallah. Mo ní ha, ìlú ni mo wà yìí, ẹ̀yin ìjọba Nàìjíríà, bẹ́ẹ̀ bá sùn re ẹ̀ ní jíire.
أدعو المجيب إلهي أن يديم لنا ودينا أهل نيجيريا.
Ẹ wá wo ìlú. Mo tún dé Holland, ah, Holland, mo tún wo ìlú wọn lọ, mo ní ẹ̀rí Holland mo tún wáyé. Mo dé Belgium, mo tún rìn lọ fá, mo ní ẹ wo ìlú, ẹ wo ètò òṣèlú wọn, ẹnìkan ò kówó jẹ kẹ́nìkan tó máa wá yà fún ní títì. Òṣèlú Nàìjíríà, ẹ palẹ̀ owó wa máa àtúwá fún yín láwọn ọlọ́pàá, ẹ wo lè tọ́ yẹ ká lù wọn kú yányán pátá. Àtúwá fún wọn láwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó wá ń ṣe ẹ̀yà fún wọn. Ẹ lọ gbogbo òlu tá a ti dé yìí, wọn ò bí ìyá èèyàn kò kówó ìlú wọn jẹ. Àmọ́ Nàìjíríà, wọn kówó jẹ tán, wọn wá ń bọ̀ níjọ yídì. Ẹ̀yin bàbá wa ìmáàmù, sáfù wájú ńlá wọn ò lè tò sí ẹ̀ sì lé wọn.
أدعو المجيب إلهي أن يديم لنا من خير الدنيا ودينا أهل نيجيريا.
À lé wọn. Èyàn kó tírílíọ̀nù, èyàn kó bílíọ̀nù, èló lọ́ọ́ fi nọ́mbà tẹ̀ ṣe wèrè kí lọ́ọ́ fẹ́ fi 3 billion ṣe? Nígbà tí èdè bọ́lá wọn ti sọ fún ọ pé wọ́n ti ẹ̀ wọ́n lo 200 years kọ́ wá pé mo fẹ́ rìsáàfù owó tí mo ná dìgbà wọn ni. Ẹ wá kó gbogbo owó wa wọ̀nyẹn, ẹ wọ́n ọmọ Nàìjíríà akàwé tán, àríṣẹ́ aralẹ̀ àríkọ́, ẹni ọkọ tiẹ̀ tán kò rí gbédélé ń tù, ẹni ó rí gbédélé ń tẹ̀dí kò rí páànù rà. La ilaha illallah.
أدعو المجيب إلهي أن يديم لنا.
Bàbá wa aládẹ̀mí, ọ̀dọ̀ wo yín, ẹ má ju tẹ̀sùn bá a lẹ̀, ẹ máa gbé Ọlọ́run Nàìjíríà ò yẹ ẹnì kankan mọ́ rárá. Bàbá wa Dáfìlà ní olóko mi pírẹsidẹ́ǹtì, kò sí tí mo wí tán, bàbá ni mo gbọ́, Ọlọ́run ni mo bá dúró. Bàbá yà ń lọ́jọ́ Jímọ̀, bẹ́ẹ̀ pa mí ẹ pa mí, ẹ ní jíwó kó mọ́sẹ̀.
أدعو المجيب إلهي أن يديم لنا.
Kí lè bẹ́ẹ̀ fowó náà ṣe gan-an sẹ́ẹ̀ ní kúmọ́ ni? Abíọ́lá dáwọ́lẹ̀ ọlọ́ni, bàbá wa Sàràkí lọ ní dáwọ́lẹ̀ ọlọ́ni, Fọláwíyí Abdul Wahabi Ọlọ́run kọ́kẹ́ kọ́kẹ́ ọ̀dáwọ́lẹ̀ ọlọ́ni, Mẹ́yìndèrèbè ọ̀dáwọ́lẹ̀ ọlọ́ni, Dáńtàtà juwọ́sọ́wọ́ ọlọ́ni, Ìsìhákù Rábíù juwọ́sọ́wọ́ ọlọ́ni. Ààrẹ wa ààrẹ gidi, ààrẹ wa ààrẹ rẹ, ààrẹ Mùsùlùmí tànánù Àríṣekọ́lá ó juwọ́ sówó báyìí ó lọ ni, ó juwọ́ sówó ó sì lọ. Ẹ̀yin tẹ́ wá ń jí kúrò ní kílẹ̀ bẹ́ẹ̀ fowó ṣe, wọ́n yẹ kí ẹ máa ṣe wáàsí fún ara yín.
Àwọn olóṣèlú dábì náà.
Torí náà bàbá ní a máa sọ̀rọ̀ àwọn òṣèlú wa lọ, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ púpọ̀, à ń sọ à ń gbó ni. Àmọ́ ń tẹ́ ẹbí mi ẹjẹ́ ń dá yín lóhùn kí n máa lọ. Kí lẹ bí mi ẹ̀ní kí lẹ àpẹẹrẹ tá a máa rí bájú àlùkìyámà bá ti dé.
احذروا الفتنة.
Ẹ lọ́kùnrin ẹ farabalẹ̀ kẹ́ rí nǹkan mọ́ lọ ní.
احذروا الفتن القول.
Ẹ ṣọ́ra o, gbogbo àwọn tá a bá jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ á ṣọ́ra fún àwọn ọ̀rọ̀ fìtínà.
وفتن العمل.
Ẹ jẹ́ á ṣọ́ra o fún àwọn fìtínà ṣẹ́. Bàbá wa lọ́mọdé yẹ kí ni àwọn fìtínà ṣẹ́ tá a bá máa pa lè ṣe tí ẹ jẹ́ á ṣọ́ra fún o.
وفتن العقيدة.
Àwọn àdìọ́kàn tó lè dá fìtínà lẹ̀, ẹ dákun ẹ jẹ́ á jìnnà sí.
فإن ذلك كله
Torí pé gbogbo tí mo kà á lẹ̀ yìí, gbogbo ẹ̀ pátá.
يصدكم عن دينكم.
Yóò máa gúnrí ikú níbi ẹ̀sìn yín, ẹni ọkàn rẹ̀ bá lé kò ní rántí sí lọ́hùn. Ẹ̀rí ní sèǹ Mákindé, mùsùlùmí ọmọ ṣàdúrà fún, Kírísítẹ́nì ọmọ ṣàdúrà fún, àwọn aláwo àwọn ọmọ ṣàdúrà fún, àwọn sáàkì tí wọ́n máa lọ jí ọ̀já ọmọ ká tí wọ́n máa jù séjì ká wọn, àwọn ọmọ ṣàdúrà fún, eléégún ọmọ ṣàdúrà fún. Bẹ́ẹ̀ bá ti da ṣáájú ọ̀sàgbákò àdúrà, bẹ́ẹ̀ làwọn kò sì máa ṣépè. Àwọn tí wọ́n lè tọwọ́ wọn ọba, àwọn náà máa ṣépè wọn kékeré ń ṣe ebi tẹ́tí kékeré ṣe kù lọ dáwọ́lé ẹ́ yọ sá ṣe. Òun náà lu àsìkò tiẹ̀ ní ìgbàlá ni ẹnìkan ò lè lu ayé. Bàbá Adédìbú ni wọ́n ti lọ Ìbàdàn náà ní Ìbàdàn ń jẹ́ Mọ̀lété, wọn ò yí òkú ẹ̀ padà. Nígbà Adédìbú sì ń bẹ wọn ní Aláàfin Mọ̀lété bí ọba bòmí. Ẹni bàbá bá ní ọ̀wọ́lé ní ọ̀wọ́lé ńjọ́nà lọ. Bàbá lò ní wọlé kò ní wọlé. Ọbásanjọ́ ní kò wọ́n pe bàbá wa, bàbá Adédìbú wa lọ, Ọlọ́nkọ́ kẹ́pìlà mídíẹ̀ àrí ibi Àkànjí.
Àmín.
Àwọn onímọ̀ lọ́dọ̀ Ọbásanjọ́, Ọbásanjọ́ ní bàbá pẹ̀lú ọjọ́ orí yìí náà èyí ti dájà gbalẹ̀ olóhùn ní bẹ́ẹ̀ ni ibi wọn bí a sí bẹ̀rù Ìbàdàn àìjẹ̀gbàlà wa máa ṣe. Bá a bá ṣèjàgbá lè gbádùn. Kí ni wọ́n á fàjà? Ó ní mo ní ọmọ wa, òun ló ṣiṣẹ́ ni. Mo ní kókó owó wá kí n fa ìwọ máa bọ̀ nílé mi wá wo èèyàn. Gbogbo wọn ní í sì fún lówó. Ìsìn kọ́lé kí o lè kálé adé la o lè kálé Adédìbú mẹ́sàn-án nìbàdàn. Ìkọ́lé kí bí ìtìmọ̀ kọ́nà nì. Àmọ́ àwọn tó bá lójú ọ̀nà tí wọ́n yẹ lọ́dọ̀ mi ní gbogbo wọn ní fún lóúnjẹ. Ní sì fún wọn lówó. Kó fún wa lówó ló dìjà kò sì ní sí ẹlẹ́ẹ̀kejì nu. Ẹ wo bàbá. Àwọn òṣèlú tààrà nu wọ́n fi jàgbọ́n yanjú gbogbo ẹ̀. Bàbá làwọn kọjá nbì kan wọ́n ní wọ́n á ṣe ó lé ó lé wọn làwọn ẹ má jà o, ẹ sáwọn já lọ. Ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta, wọn làwọn wá pa àwọn ọmọ. Yẹ́lò níbi wọ́n ti pè á lólè lánàá, ẹ lọ dára fún wọn. Wọ́n na ẹlòmíín sì jáná mọ́ ọkọ̀ lẹ́nu, èyí tẹ́ ẹ ṣe wọn náà tó yẹ máa bọ̀. Bàbá kọjá ń jọ mi wọ́n ní ṣe báwọn mọ́. Bàbá náà tún wá ń lọ kàmpí àwọn akọjá ń bẹ̀. Wọ́n ní kọ́dà àwọn òjúwọ́ gbélé wọn sọ̀rọ̀ náà. Tẹ́gbẹ́ gbàtẹ́ kọ́ wọn lọ́gbọ́n.
أخبر النبي.
Òṣèlú yín tẹ̀ ń ṣe jàǹbá lẹ̀ fi ń ṣe. Òṣèlú Nàìjíríà ìkàlẹ̀ fi ń ṣe. Òṣèlú Nàìjíríà àbòsílẹ̀ fi ń ṣe. Òun ni ò jẹ́ Nàìjíríà ó rojú dòní. Ipa ẹni tó ká Nàìjíríà ní ológun. Gbogbo ẹ̀yin tá a kó sórí òṣèlú wọn yìí pa yín ọ̀ká wa. Kọ́dà àwọn ọlọ́pàá ẹ̀ kàn ń bú ọlọ́pàá ni. Kò sí ọmọ Nàìjíríà tó rí ọlọ́pàá tó fojú rẹ̀ wo ọlọ́pàá ni. Àwọn ọlọ́pàá yẹn náà wà burú máa lọ ẹ̀ kúkú ní fojú rẹ̀ wò wá. Ta ni ń dá sọ̀rọ̀ bí wà tó wọn àti bàbá bàbá tó bí bàbá rẹ̀ ń sọ̀rọ̀ báwọn? Ẹ̀ ń si èrè ni. À ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ ẹ̀ ń sẹ́nu nígbà táwọn mágàjí lè yín sọ̀rọ̀. Bàbá ti gbá kiri ìmúta bá ń jí sí Ọlọ́run, Ọlọ́run ti wọnú ara wa. Bàbá sépèlé mi nù yín sọ̀rọ̀ pọ̀ báláǹsì láti wulẹ̀ yín wá tẹ̀tẹ̀lẹ̀. Wọn ò retí ẹ̀ gan lé yín. Á wàá sọ ọ́ lẹni tí ọmọ bá tẹ̀kùn ṣiṣẹ́. Ẹ dákun ẹ̀ jẹ̀mọ́, òṣèlú Nàìjíríà, àwọn ọlọ́pàá ẹ̀ bẹ̀ mọ̀ wá ọ̀sọ́mọ Nàìjíríà tó rọ́lọ́pàá báyìí tí ó sì fojú rẹ̀ wò. Ẹ wá wọ àwọn ọlọ́pàá, èló lè ń san fún wọn?
Ẹ wo gbogbo tọmọ Nàìjíríà ń gbà lówó. Ẹ̀yin sínétọ̀ táwọn ọlọ́pàá ń tẹ̀lé, èló lẹ̀ ń san fáwọn ọlọ́pàá? Ẹ̀yin adájọ́ Nàìjíríà táwọn ọlọ́pàá tí wọ́n sunlé yín, tí wọ́n sùn ta yín, ẹ̀yin bẹnulé pẹ̀lú ìyàwó yín, ọlọ́pàá wa dúró ta, ó bímọ, ó níyàwó, ó ní baba, èló lẹ̀ ń fún un? Wàláyé ẹlòmínú sínétọ̀ ra fóònù fọlọ́pàá tí ń tẹ̀lé rí. Ẹ wá lọ́lọ́pàá ò ní ya nǹkan máa lọ́wọ́. Ẹ̀yin ọlọ́pàá, kọ́dà Ọlọ́run máa ràn yín lọ, ẹ máa gba how did you sleep, ẹ gba owó ẹ̀ lọ́wọ́ wa.
فإن ذلك كله يصدكم عن دينكم.
Yàrá tókótó ìwọ náà sá lọ Sàwọ́dí, ẹ wọ ọlọ́pàá Sàwọ́dí torí Ọlọ́run yóò ti dúró ni, yóò sì kàwọ́ sẹ́yìn báyìí. Ọlọ́pàá Sàwọ́dí ti dúró ni, owó tó tó fámìlì ẹ̀ ná ìjọba Sàwọ́dí san fún wa. The same thing, ẹ lọ Amẹ́ríkà, ẹ lọ England, ibi yóò wẹ̀ lè lọ lórílẹ̀ àgbáyé, wọn tọ́jú àwọn òṣìṣẹ́ níbẹ̀. Mo dé Germany, mo béèrè wèrè tẹ́lẹ̀ ẹ ti dàrú ti mú gbó ìsìn gba sálárì. Ẹ wá àwọn tiwa tẹ́lẹ̀ wọ́n yí ẹ má mú gbó mọ́ bẹ́ẹ̀ ti kú nù ni.
يصدكم عن دينكم.
Wàláyé ní Germany nù ni àwọn wèrè tí wọ́n gbádùn wọn, wọ́n sì ń gba sálárì. Bàbá wa lámàlì yẹ kiri, bàbá aládẹ̀mí ní mo ní ẹ má gbàgbé àdúrà nù ẹ̀yin bàbá wa máàmù lọ́jọ́ ọ̀dọ̀ wọ̀ yìí. Mo wá béèrè, mo ní wèrè tún gbowó sùn ní, wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì wọn, wọ́n ní àwa wọn làwọn jọ nílùú, owó yìí àwa pẹ̀lú wọn lájọ ní. Aláàtì ní dún gbọ̀ngàn gbọ̀ngàn lọ́wọ́ gbogbo òṣìṣẹ́, ìjọ kan náà ní ó dún gbọ̀ngàn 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 gbọ̀ngàn, aláàtì kálukú ń dún ni ẹ lọ gbowó yín nù. Ẹ wọ Nàìjíríà, ẹ jí owó kó, ọlọ́pàá tún wá tẹ̀lé owó. Àwọn ọlọ́pàá ń wo owó báyìí, bí báyìí gbẹ̀yìn ọlọ́pàá náà, èyí tó yẹ kẹ́ ẹ mú sí ẹ̀yìn mú sí ebi ru owó òun nígbà tẹ́ ń gbé lọ. Àwọn èyí tí wọ́n yàn tẹ́ ń wọ kóòtù tó gbà náà ní gẹ́gẹ́ sẹ́ǹsì tó yẹ kẹ́ ẹ dá iná ìbọn fún everybody, kẹ́ ẹ kówó kẹ́ ẹ lọ́ntì. Báwọn náà jí kó ni, ebi wọ́n jí kó ni. Àwa ń fìyà jẹ yín. Ẹ wo fóònù tí ń bẹ lọ́wọ́ ọlọ́pàá mi, ẹ lè lò wọ́n fi ọba báńdì mú ni ọlọ́pàá ti security wa. Nígbà wọn mú Bọ́lá Ìgè kó lẹ̀, ẹ̀yin náà lè ń para yín. Nígbà wọn pa wọn á ní ọlọ́pàá lọ jẹun, gbogbo ọlọ́pàá wa lọ jẹun. Nàìjíríà wo gan lẹ́ẹ̀kan náà sórílẹ̀-èdè ni, ṣé gọ́ọ̀mẹ̀ntì ni? Ẹni ó ti kú oúnjọba tó lè kó òun náà larí mọ́ ìyá kan kú, òun náà wọ ọbẹ̀ kó tó di gbódi tọ́dà, ó tún wá kó ọbẹ̀ tó palẹ̀ mọ́ owó wa. Eléyìí wọn náà tún dá sọ̀rọ̀ Nàìjíríà nísìnyí. Àwọn orílẹ̀-èdè tó rí wọn pé tí wọ́n níjọba tó dáa tí wọ́n ṣàbòsí tòun ta ìsìn lọ́hùn wọn mọ̀ sí ṣàbòsí wọ́n èpè wọn dá sọ̀rọ̀ mọ́. Ẹ wá wo táwọn bàbá ní ń dàrú nísìnyí, ẹ wo tí wọ́n ń dàrú nínú ayé fún wa lórí ìjọba. Bí wọ́n ti fẹ́ kí Buhari ó ṣe ni Buhari ó gbà nísìnyí, kò fi jẹ́ kí ìjọba yóò rójú ráyè. Bọ́lá ẹni ẹ̀yin bẹ́ẹ̀ náà ti dákẹ́ ọ̀rọ̀ Nàìjíríà kan yín la ẹ̀ ráwọn ọ̀nà wa ni. Bẹ́ẹ̀ fi lè jẹ́ kí nǹkan local government ṣe àmàlù ilé epo ní ọmọ lọ kọ́kì yọ ọmọ ra mọ́tò fáwọn obìnrin ni kò ní tó àdúgbò yìí ṣe. Ẹ wo iye àdúgbò mi ń lu yìí tó yìí pé níbàdàn yìí tó yìí báwọn tó ní mọ́tò bẹ́ẹ̀ wọn òbí wọn rí ilé epo wọn pààkì ọkọ̀ sí wọn lè gbọ́kọ̀ wọlé. Ẹ sì ń dìbò, bàbá ló máa ṣẹlẹ̀ kejì, bàbá rẹ sì ń bẹ́ẹ̀ mi tóun daṣọ bọ́ra tí ń rán òun dè ìgbé bàbá ní ọ̀sẹ̀ lẹ́ẹ̀kejì, bàbá ṣẹlẹ̀ kejì jẹ́ wọ́n rántí yín mọ́. Bàbá kan ò lè ṣẹlẹ̀ kejì nínú ọkàn tèmi o, ìwọ ìbọ̀bọ̀ kọ́nà àwọn Ọlọ́run ní jí ọ̀rẹ́ yọ̀ kan sí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin àfa gbogbo ẹni tẹ́ bá ń ṣàdúrà fún ẹ̀dẹ̀ wọn mọ́lẹ̀ ni ẹ bá ṣàdúrà fún wọn tátá bá dé tí wọ́n dé ní wọn ò ní rántí ẹ̀yin mọ́. Níjọ́ náà wọ́n wà rántí pé àfa kan bẹ ń káwọ́là, àfa kan bẹ ń Senegal. Èmi ká ṣàdúrà fúnra mi náà, àwọn gbẹ̀ngbà náà ẹjọ́ ẹ máa bá a ṣàdúrà pẹ̀lú àwọn ọmọ inú ilé ń bíbà yìí, eré yín ọ̀dà bá a ti ń bá yé bọ̀nù.
يصدوكم عن دينكم.
A kò ní dà ọ́. Ẹnjọ́ lè gbọ́ kí Kírísítẹ́nì ọmọ sọ̀rọ̀ ara wọn kí wọ́n gbé ara wọn síta gbangba rí. Àwa mùsùlùmí là máa fẹ̀ di ara wa síta. Àwa ni àsáyé Jonathan àtàlìjẹ́ náà láti ẹ̀ tún wà.
Bí bàbá bá gba burúkutu díẹ̀ ń tán, a ní ẹ sí Central Bank ẹ kówó jáde, kálukú ọmọ náwó lọ àjọ nínú tóun ti gba burúkutu tí ò rí náà mọ́. Bàbá wa olóko mi sì ní dáńfìlà yìí, wọ́n sì ní ẹnìkan ò ní náwó nàkú náwó, èyí tó bá náwó wọ́n mú ni, ó sì ń sàyìn. Wọ́n lè ṣe tí òjò ju tọ̀hún lẹ̀, èyí tó tì mọ́lé, wọ́n lè ṣe tí òjò jù lẹ̀. Yẹn bá láwọn àwọn sẹ́jọ́ rẹ̀ o, wọ́n di ṣáàjẹ̀, wọ́n ètò tó kún ta. Kí ló yọrí bẹ́ẹ̀? Níjọ́ tí Buhari náà tó fi Buhari náà sátìmọ́lé, ìyá Buhari wá kú. Àwa sọ fún dákun, kọ́dà fáńkọ́ọ̀bù sí mi lọ́wọ́, àmọ́ kí n lọ rí ìyá mi ní ìrí ìgbẹ̀yìn kí wọ́n tó sì ń kọ́ gbà. Bàbá tiẹ̀ náà wá kú nísìn, Buhari ní kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Wọ́n sì bàbá tiẹ̀ náà lẹ́yìn ẹ̀mí, torí wọ́n sì ìyá tèmi náà lẹ́yìn mi ni. Ẹ wá ní bàbá òsè dá Buhari kárígò etí ọ̀pá ọ̀bẹ wọn lọ́wọ́ níjẹ́ orí.
Àmín.
Ó lo ọdún 4 òun gbogbo àwọn tó jí wa wá kó bàbá Fúlàní bá a wọ́ sí wọn àwé.
يصدوكم عن دينكم.
Bẹ́ẹ̀ bá wá gbé ìbò nínú onímọ̀rúwa mi, ẹ wá wò pé ẹ ó mọ̀rúwa ní sèkú báyìí. Ah, alájì BS kìnìkan, SS kìnìkan ni mo ní, university graduate mi, àmọ́ mi lè jalè, mi dẹ̀ lè má lọ wọ ọwọ́ ẹgbẹ́ mi kan. Mo ṣe wọ́n gbé mọ́rúwa yìí fún wa. Níbi owó bá dìjà lẹ́tì wá gbọ́ pé àṣẹ ni ọ̀kàwé lẹ́yìn tí wọ́n mọ́rúwa. Bẹ́ẹ̀ nínú àwọn ọlọ́kadà tẹ́ wo omi gbọ́ ìwó bí nígbà wọn fẹ́ jalè, àmì sì wá ìbọn tó dáa. Àmọ́ bí tẹ́ ẹ ti wá jẹ̀bi tọ́lọ́wọ́ fi jẹ ẹ̀yin wọ̀n ní yàrá yé tẹ́ tájìbọ̀tán yóò fi ní dà. Ìjẹ́ ẹ mọ bí ẹ ti sí tẹ́ ti heru kaba wọn kí làwọn tálíkà tẹ́ ẹ wá ń bá kí lójú ọ̀nà tẹ́ máa dá lọ́nà lójú ọ̀nà bá ń lọ lóru tẹ́ máa pa àwọn ẹ̀ tẹ́ waste ẹ̀mí ẹlẹ́mìí. Ẹ bẹ́ẹ̀ mọ ilé àwọn sínétọ̀ ẹ kànlẹ̀kùn wọn. Yes, Your Excellency, ẹ má bẹ̀rù, aago 1 àbòrú ni àwa ò lè là ń kànlẹ̀kùn yín. Ẹ sí ẹ bá ìfẹ́ ká fìbọn sí ni bàbá wa sílẹ̀kùn, ẹ rọra sà. Gbogbo wa tẹ̀ ń wò yìí kò sí tá a jẹ nínú tẹ́yìn náà réèkì lára Nàìjíríà, ẹ fún wa lówó, àìsè bẹ́ẹ̀ á pa yín. Ìtọ́ba nílé yóò kó jáde, ìbá àṣẹ 500 lọ́lọ́run yóò rí kó jáde fún yín ni. Ẹ gbà, ẹ máa lọ, ẹ tún lọ ilé òmí ẹ nígbà rẹ ọba yìí mọ́, ẹ̀yin náà rí bíi nine kìíní kan mílíọ̀nù. Àmọ́ wa ẹ wà wá dá mọ́tò dúró lójú títì, gbogbo ẹni ẹlẹ́ni wọn òmí lọ wọ ọmọ ẹ, ọmọ mi ń bọ̀ wá wò ya rẹ̀, ẹlòmí ń lọ bí tó ti fún un sẹ́, ẹ wà gbé ẹsẹ̀ mi kálukú ibi tọ́lọ́hún tí a ti bọ̀ tá ti yín ò ní dànù. Àtọ̀ yẹ kẹ́ ẹ ká wọn bẹ́ẹ̀ lọ ká wọn mọ́ ọmọ yìí kéwù.
أخبر النبي أمته.
Anabi wa ń ṣe ẹlẹ́pẹ̀ẹ́ ní sallallahu alaihi
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀sìn ẹlẹ́ẹ̀kejì kó ju ta kọ́kọ́ lọ.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá sí ẹlẹ́ẹ̀kẹta kó dunlẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ẹ̀yin aláwọ̀ lóru ọlá bá ti ṣe ṣe tó dùn mọ́ lọ́wọ́ ni gbogbo ń tẹ́ dáwọ́lé, Ọlọ́run jẹ́ lábàáyọrí.
Àmín.
Ẹ wo yọdún tẹ̀ tí ń bá kiri yìí bọ̀, lágbára Ọlọ́run ẹ ní ṣubú lójú ọ̀nà.
Àmín.
Afáyàyà.
أخبر النبي أمته بفتن في آخر الزمان.
Anabi wa ń fún àwọn àlèhùnmọ̀ rẹ̀ ń wá fún wọn làbárí pẹ̀lú
بفتن في آخر الزمان.
Pẹ̀lú fìtínà tí ó ṣẹlẹ̀ ní ìgbẹ̀yìn ayé.
لعلهم يحذرون.
Anabi ń bá wọn sọ̀rọ̀ yìí la'allahum yahzaruna, bóyá wọn àlèhùnmọ̀ wọn yahzaruna, bóyá wọn sọ̀rọ̀ àwọn dáadáa nípa ayé.
ويتقون.
Bóyá wọn abẹ̀rù Ọlọ́run.
من علامات الصغرى.
Ìtẹ́ béèrè yẹn aláwọ̀ lóru nínú àwọn àpẹẹrẹ tó kéré bálíkì àmà bá ti dé.
تقارب الزمان.
Ìgbà wo ní gùn mọ́, ìgbà ó sún mọ́ra wọn.
فتكون السنة كالشهر.
Ọdún ọ̀wá dàbí oṣù.
والشهر كالجمعة.
Oṣù kan ẹwà dàbí jímọ̀ kan síra wọn.
وإضاعة الصلاة.
Ẹ bá ti ń ráwọ̀ èèyàn tí ń rárun láre tó ń ṣe Allahu Akbar, Allahu Akbar. Tá a bá ń wo bọ́ọ̀lù, wọ́n ń ta lúdò, wọ́n jòkó, wọ́n ń ṣe fàájì. Bẹ́ẹ̀ bá ti ráwọn èèyàn tí wọ́n ń ṣe báwọn tí wọ́n títọ́ lọ́wọ́ ọjọ́ wọn lójúmọ́, àlùkìyámà ó ti súnmọ́.
والميل مع الهوى.
Ó ti pé àfa gbogbo nǹkan tí wọ́n ìfẹ́ inú ni.
وتصديق الكاذب.
Bẹ́ẹ̀ bá ti rí tí wọ́n ń pe onírọ́ ní sàdánkátà àlìkíyàmọ̀dé nù.
وتكذيب الصادق.
Bẹ́ẹ̀ bá rí tó ti pẹ́ni tí ń sọ òdodo àwọn èèyàn bẹ́ẹ̀ máa dáná jáde òdodo lẹ́yìn ń tí wọ́n ń pè ní rọ́ àlìkíyàmọ̀dé nù ẹ̀ mọ̀ pé tí ń ṣẹlẹ̀.
وظهور الفتن.
Wọ́n zuhuru lè fìtà ní bẹ́ẹ̀ bá ti táwọn èèyàn ń gbé fìtínà tán wá fi hàn tí wọ́n fi pamọ́ mọ́ bẹ́ẹ̀ ni àlìkíyàmọ̀dé nù.
وكثرة القتل.
Bẹ́ẹ̀ bá ti rí tí pípa èèyàn wá pọ̀, pípa lọ́tún pípa lọ́sì, ọlọ́lọ́mọ yẹn ni ó kú ní oṣù tó a ṣe lọ yìí. Every state ni wa, kì í ṣe pé state ti yín nìkan, every state gbogbo Nàìjíríà ọlọ́lọ́mọ yẹn ni ó kú lérí pé ẹnìkan jẹ gómìnà, ẹnìkan jẹ sínétọ̀, kì í wá ṣe pé torí Ọlọ́run làníyàn tẹ̀ ń bá bọ̀ bí lágbájá ti jalè ń èmi náà jalè tẹ̀ ń bá bọ̀ nù.
وظهور الفواحش.
Bọ́ba tí bẹ́ẹ̀ bá ń tẹ́ rí pé bẹ́ẹ̀ ni zuhuru fàwáyé ti ṣẹlẹ̀ nínú ayé, gbogbo tó jẹ́ ṣe kú sí àwa fi hàn àfipamọ́ mọ́ ẹ̀ wáyé nísìn, ọkùnrin ń bá ọkùnrin sùn, bàbá wa chairman, obìnrin ń bá obìnrin sùn. Èyí tẹ̀mí tiẹ̀ kọ́kọ́ wò ní tọkùnrin tí ń bọ́kùnrin sùn ní ṣé ìyá kéèyàn fi ń jẹrẹ yìí báyìí. Èmi gan fún ara mi kọ́kọ́ fọwọ́ tẹ ara mi ò bá eégún mi ń tẹ̀ nínú àti tí wọ́n á mọ́kùnrin síwájú mi tó máa tẹ eégún, èmi gan eégún. Àwọn obìnrin ìlàbùn yìí, o lè fẹ́ méjì, o lè fẹ́ mẹ́ta, o lè fẹ́ mẹ́rin, àmọ́ bàbá rí pé yọ̀ọ́ dààmú rẹ̀ o sì lè tọ̀ ká pa ẹ̀. Ọlọ́run lẹ́yọ̀ kan ní oní àwọn alábòní gbogbo tá a máa rí tá a máa dààmú ẹnu láì sípa gbómi sẹ́nu tá a máa ranjú.
فإن خفتم ألا تعدلوا فواحدة.
Ọba kéwù jẹ́ bó ti kéwù.
أكرمك الله.
Bàtà ń sọ̀rọ̀ ìyàwó tọ́wá débìlà gbígbà tó lọ mú ọ wá nù bí tí wọ́n ti ń pa àwọn Boko Haram, ọwá gé Kùránì ní fàyè ní kíbi tú àwọn tó fẹ́ gbọ́rọ̀ kí wọ́n fẹ́ mọ̀ tí wọ́n fẹ́ wí.
فانكحوا ما طاب لكم من النساء
Mẹ́tìnà.
مثنى وثلاث
Wàfúlẹ́fà. Wàrúbà.
ورباع. فإن خفتم ألا تعدلوا فواحدة.
Ọ̀yá yìí.
أكرمك الله.
Ọ̀rọ̀ ni tọba fẹ́ bẹ́rẹ̀ ni o, tọba rí pé ọ̀ lágbára àti fẹ́, ọ̀ lágbára àti lè ṣe déédéé, ẹyọ kan ni ọfẹ́, ẹ wò fi Ọlọ́run ẹyọ kan gan bàbá tẹ̀ tí wàá sá lè ṣe tán ni ẹyọ kan gan tá a ní tábà ní aráyù kò sí kankan lónìí àní sọ òtí lè mọ ara mi tiẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ara mi bẹ́ẹ̀ lójú ọ̀nà ẹ̀rí tọkùnrin ọmọ pé ọ̀gbọ́n ìyá sàdá òní bá tèmi jẹ́ ò lè pa mí o. Òun la sì fi wọ́n lẹ̀ lé la wá ń wá lè káàkiri ìta yìí. Ìtí sì ń bẹ lára àwọn ìyàwó wa náà ní ń bẹ lára wọn. Ẹ wo bí táwa ti ń ṣe lọ́hùn nu. Ẹ wá wọ ọkùnrin ní wọ́n ń bọ́kùnrin sùn, obìnrin ní wọ́n ń bóbìnrin sùn. Bẹ́ẹ̀ bá ti wá rí tí wọ́n mú ìbàjẹ́ tí wọ́n fi hàn ọ̀parí nu.
والمنكرات من الزنا.
Bẹ́ẹ̀ bá ti wá rí tọ́ka kọ̀ nípa zina, ẹ wo tó ṣẹlẹ̀ ní ayé nísìn, ọ̀kan bẹ́ẹ̀ Risky Bọ́bí àbí kí wọ́n ń pè ọkùnrin tó ti kọ́kùnrin Idris lórúkọ ẹ̀ bá tẹ́ ẹ bá wá rí aláyè wàláyé kọ̀ yàtọ̀ tóbi yìí àṣekọ̀ fáyìn tí wọn bá ti kó kéde òun àṣírídìrì dé báyìí ní Risky Bọ́bí rí àṣejákujàku báyìí lórí tọ́ba ti wá san owó kínní ọ̀hún ojú tó ṣe gbogbo ẹ̀ tó ti mú kínní ọmú àwọn èèbó tó fi kọ́ ọrùn. Nǹkan ṣe nínú ayé, àwọn ìjọba Nàìjíríà sì ń wò níran, ìjọba Nàìjíríà ń wo eléyìí wò níran báwọn. Tọ́ba ya àwọn tí ń ba orílẹ̀-èdè jẹ́ nù, bọ́ba ya nìyẹn òun ló tún lẹ́gbẹ́, tọ́ba pẹ́ díẹ̀ sí nísìnyí ó lè dá kílọ̀bù lẹ̀ báwọn. Gbogbo ọkùnrin wa ní gbogbo wọn, wọ́n wà á rí bẹ́ẹ̀. Ẹ obi tẹ́ ń bá Nàìjíríà lọ ntí máa dún yàn nù. Àwọn ọlọ́pàá ọlọ́run jọ dáa fún yín, a ní sọ̀rọ̀ ká máa wọn dákọ yín. Àwọn tó yẹ kẹ́ mú bẹ́lẹ̀ ní mú wọn. Ẹni wá gbé kiri ánsẹ̀ ti ayé lóyún ẹ bá múra you do something we lock you ní kíni. Àwọn tó yẹ kẹ́ lọ́ọ̀kì bẹ́ẹ̀ wọn ẹ lọ́ọ́ mú wọn.
والمنكرات من الزنا.
Àti kó bẹ́ẹ̀ mú.
وشرب الخمر.
Ẹlẹ́kùn ọmọ Ìbàdàn ẹni nam. Ọmọ àlè Ìbàdàn ní kọ́mọ́dà ń ọmọ Ìbàdàn.
Wàṣírí bẹ̀rẹ̀ kámúrì àfa wa àgbà ní Allahu nuru ní ọjọ́ rẹ̀ dàbọ̀ tó ta wa bẹ́ẹ̀ bá ti rí tọ́tí mímu wá di fàájì, ọtí mímu tọ́ wá di fàájì, àlìkìyàmà wọ́n ti rọra sílẹ̀kùn ìdí ẹ̀. Mùsùlùmí ló mú ọtí kù láyé nínú àwẹ̀ yìí. Àwọn ọlọ́tí ọmọdé gbé ẹ bá ti wà nínú àwẹ̀ yìí báyìí, no market. Àwọn aṣẹ́wó àwọn náà ń gbé no market. Let's say you know if not because of Ramadan, I for close maybe like six customer, seven customer. Láì sí pé wọ́n ra fanta tán, wọ́n gé rí ẹ̀. Ọmọ mùsùlùmí ẹ̀yin lẹ́pọ̀ jù. Èyí ṣe kí làwọn anú ọtí tó báyìí. Ntọ́lọ́mùbá ti ní ajínà sí ẹ̀dá pé ajínà sí ẹ̀yin ọmọ ya wa. Bàbá wa lámàlì yẹ kí níta jìnnà sí nínú Ramadana, èyí ṣe 30 ọjọ́, èyí ṣe tá a lè fi kan náà lẹ. Ẹni ẹ bá rí tó fi ẹsẹ̀ lẹ̀ nínú Ramadana, àtúwá sí Ramadana tán, ọtún wa bẹ̀rẹ̀ rẹ̀, ẹ gbà pé kò sínú ẹni tí ó wà ní Jánnà. Ẹ jìnnà sẹ́sẹ̀ o. Ẹ̀yin olówó ẹ sì máa ṣe sàárà. Kò sí tó lè pa ìbínú Ọlọ́run láyéláyé, sàárà ni. Èyí làwọn Haúsá gbọ́ yé. Ọlọ́run ọmọ yẹn tí ó sinú lé dáńtàtà lónìí nísìnyí. Nígbà wọn wá kí jimá ni. Bẹ́ẹ̀ náà lè Dangote, Ọlọ́run ọmọ yẹn tí ó sinú bẹ́ẹ̀. Ẹ wá wọlé àwọn olówó. Ẹ wọlé bàbá wa ààrẹ tòní nìbàdàn, Ọlọ́run ọmọ yẹn tí ó sinú bẹ́ẹ̀. Tí kálukú ọmọ jẹun lọ lọ́dọ̀ bàbá wa ààrẹ tòní. Ẹ̀yin olówó ẹ máa tọrẹ. Kátó wá gbé kálọ̀ lọ́rin. Aláàjì ọmọ gbọ́ Aláàjì kìíní ní èèyàn 100 ẹ máa bọ̀ nílé òun kẹ́ wá sínú o. Ẹ tún wá wófà 100 ẹ sì jẹun ẹyọ. Ẹ̀yin olówó ẹ ṣàánú àwọn tálíkà. Ẹ lè rí sínétọ̀ kọ́ gbẹ́ sàárè sínétọ̀. Àwọn tálíkà náà lẹ́ bá ń bẹ. Ẹ lè rí sífì mọ̀mù kọ́ gbẹ́ sàárè sífì mọ̀mù kan. Àwọn tálíkà yìí náà lẹ́ bá ń bẹ. Bẹ́ẹ̀ náà bá wa kú, èyí tó bá ranjú kú nínú yín, àwa ni wọ́n ké sí. Èyí tá àwọn ọdún ẹgbẹ́ tó ń ṣe tó ọkà ọkà kò dé tó yanjú wọ̀nyí. Àwa la máa ń tá sí lára rẹ tójú tọ́ràn lẹ̀ ni tí ì pàdé. Àwa náà lè fẹ́ rí yìí yáyá.
ومنها
Inú àwọn tẹ́tù máa rí.
يرفع العلم والبركة على الأرض.
Bàbá aládẹ̀mí ẹ̀gbọ́n kan. Inú tá a tún máa rí bá àpẹẹrẹ àti àwọn bá ti dé, wọ́n gbé mọ̀ kó lẹ̀. Kí wọ́n tún gbé.
والبركة.
Alibarika tán, ẹ̀ bá alibarika kò sí mọ́nísì kọ̀fẹ́ kọ̀ wọ́pọ̀ mọ́ lára kí wọ́n.
ويظهر الجهل.
Àyèmọ̀kan wà gbayé.
ويكثر النساء.
Àwọn obìnrin ọ̀wà kun ayé tẹ́m ẹ̀rí bó ti dé ni. Bàbá ń fẹ́ mẹ́fà mẹ́fà, obìnrin tó kú lẹ́bàá mú. Ká máa fẹ́ mẹ́wàá mẹ́wàá, obìnrin kú lẹ́bàá mú. Bábẹ́rẹ́ àlùkìyámà bá ti dé, obìnrin yóò lọ sálálá. Bẹ́ẹ̀nu rẹ̀ bá dùn nísìnyí. Bẹ́ẹ̀nu rẹ̀ bá dùn bí ẹsẹ̀ nísìnyí. Ó obìnrin sùn lálẹ́ ìtẹ́ ẹ̀ mọ́ra yín rí. Àwọn ọmọ kí ló ń ṣe é rà àṣìkò ká kàn sùn nílẹ̀ mọ́ náà ni o ṣáà mọ̀. Èló ló gbówó ẹ̀ jọ? Jẹ́ kí n fún ẹ 5, jẹ́ kí n náà fọwọ́ mú 2. Ok, ẹ máa retí mi by 10. Ọ̀tán, ó níyàwó dilẹ̀ mọ́. Èyí tó bá sì kú sí wọn gbá wọn arọ́dà sẹ́yìn ọkọ̀ wọn àlọ́ jù sí roundabout ibì kan. Obìnrin wa pọ̀, àlìkìyámà ń bọ̀ nù.
ويقل الرجال.
Àwọn ọkùnrin àwa ní tó nǹkan mọ́, àwa wà kéré nù ayé.
ويمر الرجل بقبر الرجل.
Ọmọ èèyàn máa wá kọjá lọ bí sàárè ọmọ èèyàn ẹgbẹ́.
فيقول يا ليتني كنت مكانه.
Yóò máa wá sọ báyìí. Ọmọ ṣe mí o. Ẹ̀rí àpẹẹrẹ àlìkìyámà dénú ń gbé yẹn kọjá lọ bí sàárè kejì rẹ̀ tó wá ní ìwọ lọ́hùn. Sàárè yìí sákọ̀ yìí. Ó kọ́dà gbogbo wàhálà tí ń ṣe yìí, Ọlọ́run kọ́ yọ mí kọ́nù kọ́dà kó wá sí pé mi gan mo ti kú ní tí mo sinmi báyìí. Ẹ wọ gan àpẹẹrẹ àlìkìyámà dénú.
وأن تضيع الأمانة.
Bọ́ba ti di pé àárá àmánà láre.
بإسناد الأمر إلى غير أهله.
Bọ́ba ti di bá ń lọ fi ọ̀rọ̀ tì sọ́dọ̀ ẹni tí ọ̀lọ́rọ̀, àpẹẹrẹ àlìkìyámà dénú.
وتذهب القرآن.
Àgbẹ̀ Kùránì àgbẹ̀ kólẹ̀ o.
فلا يبقى
Gbẹ̀rẹ̀ kí àwọn bá ti dé àgbẹ̀ Kùránì kó ni ẹ̀rí sẹ̀rígbẹ́ ti ń dé. Àti ké Kùránì nísìnyí, àti ké fún ṣúkúdù, àti ké Kùránì nísìnyí, àti ké fún Èmẹ́ka Ọ̀táyà, àti ké Kùránì nísìnyí, àti ké fún Amos oní electronics. Bẹ́ẹ̀ níjọ́ wọn àná kò sí yìí wọn á gbé Kùránì kó balùkì àwọn bá ti ń súnmọ́ kí ni wàá kú kò ní sẹ́kù kankan mọ́ àfàwòrán Àlùkùránì lẹ́mọ̀ wò.
ومن العلامات الكبرى.
Ẹ̀yin aláwù nùrù inú àwọn àpẹẹrẹ ọjọ́ àlùkìyámà tó wá tóbi.
طلوع الشمس من مغربها.
Ọlọ́run, èmi ò ti lọ, èyí wọ̀n ní báyìí mi láyé, èyí ti kú pẹ́. Lápẹẹrẹ àlùkìyámà tó wá tóbi bá dé kékeré lẹ́gbọ́ lọ́hùn ńlá ńlá wá fẹ́ bẹ̀rẹ̀ níbi tẹ́lẹ̀ tó àwọn pé àlùkìyámà dé o lọ́wọ́ fẹ́ ṣẹlẹ̀ yìí, òòrùn ọ̀wá ní yọ bí títí yọmọ yọ wá lọ yọ bí títí wọ̀. Èmi ò ti ẹ̀yin ní ọ̀kà mọ́, èmi ò ti lọ tèmi ọ̀ya.
وخروج الدابة.
Tọ́ ìdẹ́tù wá rí wà khuruju dábàá, dábàá kan wà jáde wá sáyé.
التي تتكلم الناس.
Ẹranko tá a wí yóò máa bá àwọn èèyàn sọ̀rọ̀.
عند فساد الناس.
Níbi ìbàjẹ́ táwọn èèyàn bá ń ṣe yóò sì máa bá wọn sọ̀rọ̀.
وتقول لهم.
Yóò máa sọ báyìí fún wọn.
إن الناس كانوا بآياتنا لا يؤمنون.
Yóò máa sọ báwọn èèyàn pé ha ẹ̀ ráwọn èèyàn ni pẹ̀lú gbogbo àmì àwọ̀ Ọlọ́run yìí náà ẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́.
ومعها عصا موسى.
Ẹranko tí ó jáde wá gbẹ̀yìn ayé yìí, ọ̀pá ànábì Mùsá wà lọ́wọ́ ẹ̀.
وخاتم سليمان.
Wàhátìmù Suleiman, òkà ànábì Suleiman ó tún wà lọ́wọ́ ẹ̀.
فتأطم أنف بالخاتم.
Tọ́ba tí wàá jáde wá sáyé, gbogbo àwọn èèyàn tó bá rí yóò máa fi òkà wọn yóò máa fi lù wá mú báyìí.
وتجلو وجه المؤمن بالعصا.
Yóò máa wá mú ọ̀pá ànábì Mùsá tí ń bẹ lọ́wọ́ ẹ̀, yóò máa fi kan àwọn èèyàn wájú báyìí.
حتى يعرف المؤمن من الكافر.
Títí tí ó fi dá mùsùlùmí mà sí kèfèrí.
ومن أعظم الفتن.
Nínú àwọn àgbákò fìtínà tí ó wá ṣẹlẹ̀ bá kí á máa bá wá dé.
التي تصيب الناس في آخر الزمان.
Èyí tó máa ṣẹlẹ̀ sáwọn èèyàn nígbà tí ìgbẹ̀yìn ayé bá dé.
هذا المسيح الدجال.
Ẹ̀rí Masihu Dajjali ó wá dé, èèyàn bú ni, eléyìí ibú ẹ̀dá ni.
لا يدعي بالنبوة فقط.
Kọ̀ wá ní gbéra rẹ̀ lánàá ẹbí Ọlọ́run nìkan máa ń jọ́ náà tó bá dé.
إنما يدعي بالربوبية.
Ìjọ máa pèrè yóò wá pèrè lọ́lọ́run.
ويقول للسماء امطري.
Yóò sì sọ fún sámà, ìwọ sámà ẹ̀ tẹ̀ rọ̀jò.
فتمطري.
Ọ̀tàmtẹ̀ sámà ó sì rọ̀jò lóòótọ́.
ويقول للأرض أخرجي نباتك.
Bàbá wa rẹ̀ bí ọlọ́jàrí yìí pé ẹ̀yìn àbá wa gbànú. Ogun ta kí lọ́dọ̀ yín nù akérèmọ́kànlá. Wọ́n bá sọ fún sámà kọ́ rọ̀jò, sámà rọ̀jò yóò tún wá ní. Yá ardu, ìwọlẹ̀.
أخرجي نباتك.
Máa mú jáde. Gbogbo orúkọ tí bẹnu rẹ̀ máa wù.
وكنوزك.
Gbogbo pẹpẹ ọ̀rọ̀ tí bẹnu wọlé lẹ̀ tí wọ́n jáde.
فتخرج.
Yóò sì jáde. Ah, ẹ gbọ́ Kùránì. Ó ní ìdádúl dèlátìlá àrídù zìrìzàlá.
إذا أكرمك الله.
Ó ti kéjù.
إذا زلزلت الأرض زلزالها.
Bàbá wa alámọ̀lẹ̀ yẹ kí ni wọ́n bá bí pé ìjọ lọ́wọ́ bá sọ Yorùbá ẹ lọ sọ òní ìdádúl zìlátìlá àrídù zìrìzàlá.
إذا زلزلت الأرض زلزالها.
Orí Ìlọrin ní àlùbáríkà púpọ̀. Bá a ti hé wọn máa bá wa ké nsóni. Àwọn èèyàn sì àdá kí wọ́n kò sọ́mọ kéwù. Ẹ̀yin tẹ̀ ń kọrin lẹ́wà lẹ́yìn yìí nìyí. Ẹ́n àbẹ́ ẹ̀yin tẹ̀ ń ta káàdì. Yọ̀ọ̀dà fún yín bẹ̀ ń jàre. Èrè gan orin Àyìnlá Ọmọwúrà ti fọ́ àwọn mi lórí lẹ́yìn mi ní.
إذا زلزلت الأرض زلزالها.
Bọ́ọ̀ bá ma gbogbo ẹ̀ Lọ́dún bíi ha àwùdè wa tuntun wí.
إذا زلزلت الأرض زلزالها.
Lákùgbé má kẹ́.
وأخرجت
Bàbá ìgẹ̀. Idiot.
وأخرجت.
Ee mà wọn rẹ̀.
أكرمك الله.
Ta ló ń rẹ̀ ha bí ẹsẹ̀ wọ? Kí ló ti nínú ayé? Kí ló ti ní kí ló ti kù tó nì? Ìwọ náà àfa rẹ̀ ẹ yà gbé wọn náà tutù díẹ̀ yìí máa ń gba máìkì lọ́wọ́ ẹ̀. Ọ̀yá kẹ́ fún mi.
إذا زلزلت الأرض زلزالها.
Ẹni tí ń jáná sí òní ìdíkọ́ gbọ́ wọn rẹ̀.
وأخرجت الأرض أثقالها.
Bàbá wa chairman, ẹ bá wo Kuranu tiwa wọn.
وقال الإنسان ما لها.
Ẹ máa ké lórí.
يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم. فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
Àbùkàrímì ẹ̀yin tẹ́ kéwú ẹ̀kú yà.
Àwọn jẹ́ kàlámù ìní ẹ̀dẹ̀ àbúnà sí àwọn àkàlò àdáadáa.
Ẹ kéwú bẹ́ẹ̀ bá kéwú ìyàlẹ́ fi gbọ́ lárúbáwá nù sáré. Torí pé gbogbo èdè tẹ́ ń sọ nínú ayé ni ẹnubé, ìbàrùbá, èbó, Latin, gbogbo èdè tí bẹ́ẹ̀ láyé ni nonsense. Níjọ́ tí èèyàn bá ti kú gbogbo ẹ̀ ṣòfò.
إذا زلزلت الأرض زلزالها.
Ọlọ́run níjọ́ tí gbogbo ẹ̀ bá dojú rú tán, àwọn Ọlọ́run máa wá pe ilẹ̀ ìwọlẹ̀. Níjọ́ tí mo dá ọ mo ti ló mì níjọ́ kan, mímì tí mo ló mì ní òní ni ọ̀yá wa mi.
وأخرجت الأرض أثقالها.
Ẹ̀yin Ìbàdàn wà á kharajatil ardu athqalaha. Bí ilẹ̀ bá ti wá mì báyìí, gbogbo ẹrù tó wúwo tí ń bẹ nú ẹ̀, ilẹ̀ ọmọ wa tì wọ́n jáde. Wa qala al-insanu ma laha.
وقال الإنسان ما لها.
Ọ̀rọ̀ alikiyama tẹ bí minnu ẹ wá gbogbo ẹ bá wà mẹ́ta. Wa qala al-insanu ma laha. Àwọn tó bá wá ká má yọ máa gbé kí la ṣẹlẹ̀ kí la dé.
يومئذ تحدث أخبارها.
Yawma izin ọjọ́ òun lọ́jọ́ tó ti pé tuhadithu akhbaraha. Ilẹ̀ ó máa sọ̀rọ̀ nípa ara rẹ̀, yóò máa ròyìn ara rẹ̀. Kí náà máa wá wí.
بأن ربك أوحى لها.
Ẹgbẹ́ yìí tẹ́ ń bẹ nínú ayé mọ́dà àwọn ara yín, mímí tí ń mì yín, gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run lọ́pàá bí láṣẹ kó ti yá. Ẹ wá rí, ẹ wo bá kí á mọ̀ tí ẹ wo tá à ń gbọ́. Ẹ̀yin jàmá, a sì ṣiṣẹ́ kábọ́lọ̀ dáadáa. Eléré inú wa ò ṣiṣẹ́ kábọ́lọ̀ dáadáa. Wọ́n ní o fún lè máàmù lówó, ẹnbílópù wọ́n ní o fún wọn sàká. Ọ̀kọ́kọ́ jàǹbá àmánà ó sì wò. Nígbà tó o sì wò tán, ọ̀ka wówó. Nígbà ọ̀ka wówó, orí pé 10,000 ní ìwọ yọ síìsì. Ọlẹ̀ padà, ó gbé fún bàbá. Bàbá gba bàbá ní Allah akbar, ó tiẹ̀ tún pé pé lọ́dún yìí 4,000 ní Allah akbar, Allah akbar. Wọ́n náà wá bàbá, wọ́n náà gba 1,000 torí pé ó ti tilẹ̀ kọ́ni jẹ́ nínú mọ́ra rẹ̀. Níbo la wá fi gbàgbọ́ ara wa sí? Àwọn aládùúgbò yìí ẹ̀rù ara wa sì ń ba ara wa. Ẹ já ṣe dáadáa tó níbi tá à ń lọ. Kí n tó parí ọ̀rọ̀ ọjọ́ àlùkí àwọn àníjà bá wọn pa ó wọlé. Ọ̀rọ̀ àwọn rédíò wọn ní ẹjọ́ ẹjẹ́ apá ó wọlé. Bàbá ṣe ẹrú nù ayé lọ́jọ́ kúlẹ̀. Àṣà tún rí.
Owó ni fújà lóde yìí o, ó ń bàrà yín ni.
Owó ni fújà ní ọ̀rẹ́ mi ìdílé. Ẹ èsì wà ní mọ́tò rẹ̀ ni. Abájọ gbogbo ẹ̀ ń ṣe rìn gidi nínú àwẹ̀ yìí fa ẹ̀wẹ̀ àwọn olóògbé yìí nínú mọ́tò yìí àṣà nínú ogún nínú tiwa ní bàlá. Èló ló fún wọn?
Ó ní ẹgbàá o. Ọlọ́run ni gbogbo èèyàn ní wúrẹ̀ bí wọ́n ti wí ní University of Lagos lánàá náà ni wọ́n ní nkéré sí. Àtúnyà mi lọ́dún yìí mo wá. Mo ti sọ fọlọ́run ẹnìkan ò ní pa mí, ìwọ ni ó pa mí. Ọlọ́run ọgbà àwọn bàbá lọ fún bàbá lówó. Ẹ̀hẹ́n tó àwọn tá a rí náà ọlọ́run bẹ ajẹ́nifúnjà lọ́ọ́ jòkó ọlọ́run ò ní dẹ́rù rẹ nù.
آمين.
La ilaha illallah.
آمين.
Ẹ jama wọ́n fẹ́ ṣàdúrà. Bàbá wa Jimá Animasa bàbá Eléwúrẹ́ láàrin wa ló wá wà o nínú jama wa láwùrọ̀ rẹ gbogbo ẹni tó wà ń bí ẹlẹ́kùn ẹtẹ́ wọ̀nyí méjèèjì ẹ bá ń ké bisimilayi kúlù wọlá alájí wa Jimá Eléwúrẹ́ ọlọ́ba abúlé lọ́ba.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹ dákun, mo fẹ́ gba owó àdúrà. Mo fẹ́ gba owó àdúrà. Ẹ dàníyàn. Ọlọ́kadà ni, ọ̀ntakisí ni, nkankan ni, ọ̀ntajà ni, ẹ dàníyàn. Ọdún tí bá tún bọ̀ ọlọ́njà múnú ẹ̀yin náà ká fi ìjà alága kẹ́ ẹ mọ́ fún wa ní 1 million.
Àmín.
Gbogbo ẹ̀yin obìnrin ẹ dàníyàn lórí àwọn ọmọ yín, gbogbo ẹ̀yin tẹ́ wá wò ẹ dàníyàn. Dákúkọ mẹ́wọ̀n kámẹ́rà mo ti ṣe wá sí wọn kà mí mọ́, mo fẹ́ gbowó ni. Ẹ dàníyàn wọ́n ṣeré ìlágbàmọ́ fún wa ọlọ́run.
Àmín.
Ẹ jáde wá pẹ̀lú wàdúrà ẹ wá sọ sínú páànù ìyẹn wọ́n tí ọ̀kọ̀ọ̀kọ̀ wá bẹ̀. Allah ẹ̀yin náà àwọn jàmbá láwùrú dà nàmbà 1. Ẹ̀yin obìnrin ẹ dàníyàn ọ̀la fáwọn ọmọ yín ẹ wá sanwó àdúrà rẹ̀. Gbogbo yín ẹ jáde. Tọ́ ọ bá sanwó bẹ́ẹ̀ tọ́ ọ bá mú sẹ́yìn ọ bàtàrà rẹ jẹ́ ni. Nígbà tó wàá sọwọ́ bí ọwọ́ ìjímèrè tó kí 1000 mọ́lẹ̀ tó mú àwẹ̀rẹ̀ bàjẹ́ ní nàmbà 1 tọrọ ọjà ni. Ẹ sá ti dàníyàn sí bọ́ọ̀ bá sì dúró lẹ́yìn tẹ́ǹtì tọ́ wá fowó ra gbogbo ara tó fi ra gbogbo erí tọ́ wá nígbà náà wọ́n ti wò lọ́sibítù wọn ò mọ bí ọ wà kókó kú lọ kó kárùn lọ èmi ọmọ Mùsá kọ́ ìní ọ̀pá ọ kò ní kó wá bẹ́ẹ̀ mi.
آمين.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ gbóyún wá wò mí ntọ́ da lẹ́bi.
آمين.
Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́mọ wá wò mí ọmọ yóò ní yàyàkuyà.
اللهم آمين.
Ẹ̀yin tẹ́ gbẹ lọ́wọ́ àtọrọ ọlọ́mọ ó ṣe ìtọ́ da fún yín.
آمين.
Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá fẹ́ nù ìyàwó lọ́wọ́ fẹ́ fún yín.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Gbogbo àwọn ọmọ wa ọkùnrin àwọn ọmọ wa obìnrin dákun ọlọ́mọ jẹ́ wọn sì léwọ̀.
آمين.
Ọlọ́ àwọn afáwa wájú ọlọ́run.
Àmín.
Ọlọ́ àfa àgbà gbogbo nílẹ̀ Ìbàdàn. Ọlọ́ àwọn oníyì ọlọ́run nílẹ̀ Ìbàdàn yìí.
اللهم آمين. آمين.
Ọlọ́ àwọn oníláwà ní.
Àmín.
Ọlọ́ àwọn èyí tí èwú e.
آمين.
Bọ́lá wo ti sẹ́nu ni.
آمين.
Ọlọ́ la ilaha illallah.
الرحمن الرحيم.
Ẹ dákun ẹ máa dà ní ẹ̀tẹ́ wọ̀nyí o.
الحمد لله رب العالمين.
Wọ́n fọ̀rọ̀ mi lé ọlọ́wọ́ ọlọ́run.
الرحمن الرحيم.
Ọlọ́run má bà tèmi jẹ́ fi tún tẹ́nìkan ṣe o.
مالك يوم الدين.
Ọlọ́run àti lójú àárín àti kọ̀rọ̀ mọ́jẹ̀ ń sùn.
إياك نعبد وإياك نستعين.
Àwọn tó bá wò mí lónìí yìí ní ọjọ́ ẹni tó ṣe pé ìyá sẹ́ni jẹ́ ọlọ́run ó dogun sẹ́tọ́ da fún un.
اهدنا الصراط المستقيم.
Ẹni tó ṣe pé ń bẹ́ ń bi tiẹ̀ yìí ti ń ṣe ọlọ́run sì ń jẹ́ ọtẹ lọ́rùn àti rẹ̀ ń bò ọlọ́run ò ní lé ọkọ mbẹ́.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
آمين.
Ọlọ́run wọlé erigun bẹ̀rẹ̀ ní Ìbàdàn wọlé àwọn àfáà tí wọ́n kọ́kọ́ jí sí ọlọ́run lórí ilẹ̀ yìí tọ́lọ̀ fún wa ní kálí Ìbàdàn ńlá àlùbáríkà pẹ̀lú kéwú báyìí. Ọlọ́run àfọlá wọn bẹ̀ ọ́ dákun gbogbo àwọn tó gba àwọ́dù lónìí lọ́dọ̀ àwọn aláwọ̀ lóru Ọlọ́run jẹ́ ẹ máa fò ní rántí ọjọ́ rẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ nǹkan nìyẹn ọmọ lékún.
Àmín.
Ọlọ́run jẹ́ tó dánú lé yẹn ọmọ lékún.
Àmín.
Tí bá ń bá yín lọ́kàn jẹ́, Ọlọ́run sọ ní dùnú.
Àmín.
Gbogbo àwọn tá a bá wọn sáámi, tá a bá wọ̀ tún, tá a bá wò sí, tá a bá wọ̀ wájú, tá a bá wọ̀ ẹ̀yìn, ọlọ́mọdé àpàdé tí ó pa wọ́n lẹ́nu.
Àmín.
Ìkẹyà tọ́lá tó pé o.
Àforíjì lọ́pọ̀lọpọ̀, ìkẹ́ tọ́lá tó pé o. Àforíjì lọ́pọ̀lọpọ̀. Ọlọ́ba búdúrà yìí mi, ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Allahu Akbar. Ìyá wa olórí alásàlátù gbogbo wa ní Allahu Nuru, àwọn ọmọ ìwà wọn ní gbogbo àwọn tó ṣe pé wọ́n ń sunkún ọmọ láàrin wọn, àbọ̀nà dìmọ̀ àbí kankan, ọlọ́mọ́sà dúdú tó dáa fún wọn.
Àmín.
Olórí alásàlátù bọ́lá wo ti ṣe fún wọn ní ọlá àbáwá aládẹ̀mí, ọlá àfa àwọn wájú Ọlọ́run, ọlá àfa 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 àwọn aládẹ̀mí. Bisimilayi iná àtẹ̀yìnà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Ìkẹyà tọ́lá tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín. Kẹ́tọ́lá tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bá búdúrà yìí mi, ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Àánú Ọlọ́run tí ò ní tán.
Àmín.
Àforíjì Ọlọ́run tí ò ní lópin.
Àmín.
Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run tí ò ní tán.
Àmín.
Àmójúkú Ọlọ́run tí ò ní lópin.
Àmín.
Kọlọ́bá búdúrà yìí mi ò oníwàsí àgbáyé àfá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé, àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bá búdúrà yìí mi, ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Àfáà wa, bàbá wa Buhari, ọba tó ní àríra dáadáa lọ́dún ilé mi, Ọlọ́run ní àríra. A kí gbogbo ẹnìkọ̀ọ̀kan wa lórí ìjókòó tèní. Dáadáa tá a bá wá, Ọlọ́run jẹ́ àrí dáadáa mú lọ. Ọba yìí má ṣe léyìí ní àṣemọ fẹ́nìkọ̀ọ̀kan wa. Mo kí àfáà tí ó pe gbogbo wa jọ, àfáà wa àgbà lẹ́yìn òbí ìràwọ̀ ẹ̀sìn. Ọba tó ní ọmọ àtàn báyìí, Ọlọ́run má jẹ́ ó wọlé o. Aburú Ọlọ́run má fi sí ọ́ o. Wọ́wọ́lá Muhammad Rasulallah. Allahumma salli wa sallim wa barik wa karim ala sayyidina wa maulana wa nabiyyana habibana wa safiyana wa sayyidina wa qurrata a'yunina wa wasilatina ila rabbina Muhammad ورسول العرب وعلى آله وأصحابه وأزواجه وذريته وآل بيته. أفضل الصلاة وأزكى السلام وعلى وبركاته على سيد